Baba Mohbad allegedly humiliated at the police station after he petitioned Darosha, and also at the police station called for the arrest of his son Adura.
Justice for Imole, justice for Mohbad. Hey, hey, my people. Another shocking update o, still on justice for Mohbad. Hey, as day dey break, na different different tori na im we dey come out come hear. On top of this justice, dem don come out o, come take talk say Papa Mohbad no dey fight for justice for Mohbad, say na money na im the man dey fight for. Hey, hey, make una come out o, my people. Make una come out, make una come hear tori. Tori full ground, tori jabrata for inside this very update, my people. Na im dey talk say Papa Mohbad, e come inside that place wey the incident happen, which is Mohbad house, on that fateful day. Say when Papa Mohbad come, e just come straight ahead ahead, come dey ask for Mohbad key, Mohbad account number, Mohbad this and Mohbad that. Say and Papa Mohbad come still add am say im dey go police station, dey waka about, dey find letter of to carry Mohbad go mortuary. Say na all lie. Na for inside this very update na im dey dey tell us o. Hey, hey, my people. Say Papa Mohbad, e no go any police station o. Say and Papa Mohbad dey work for himself, no be for the justice for Mohbad. Hey, wonders, dem say e shall never end. No be small matter o. For inside this very update wey I dey tell una so, no be small thing dem review for inside this very update. Now my question be say, is it that those people wey dey talk now, shey dem dey there when the incident happen? Abi wetin Papa Mohbad go stand to gain wey dem tell am say im son don kpai, e come the scene where the thing happen, come dey ask for car key and other keys of Mohbad property on that particular day? Shey una believe wetin these people dey talk at all? Abi wetin una even get to talk for inside this matter? Because to me, the matter e don dey tie wrapper o. Different different, the ones wey dey fight for the anti-justice dey fight for the anti-justice, while the ones wey no wan make we get this justice, omo, dem gather o. No be small matter when I dey tell una like this o. Make una gather, make una come chook mouth for inside this matter. Wetin una think? Shey this set of people dem dey there? Na my question be that o. Dem dey there when the matter happen, abi na wetin dem tell dem na im dem dey work with? But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una ogbonge ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on the notification bell so that anytime wey we drop tori tori like this, na you go be the first person wey dey gala say tori don land. For this very channel, we no dey bring fake gist. Na latest of all latest legit na im we dey bring. Make una help me share this video, make una share am, make other people too fit come chook mouth for inside this matter. Shey Papa Mohbad, una believe say e do all these things wey these people dey talk like this o? Because to me, I no even know who to judge and wetin to talk for inside this matter. Chai, my people, na wa o. Make God no let somebody come implicate us for wetin we no know for inside this life o, because e no go make sentences at all at all. And make God no let us fall inside family wey no work at all at all, because this Mohbad case, e get as e be o. Make una gather, guys, make we hear this one live and direct as e dey hot.
Ẹ má gbàgbé wípé Aries ń dunnú pé wọn òun ní gift fún, òun ní gift fún. Aries actually paid 1.5 million. Wọ́n wá gbé ẹjọ́ yẹn kúrò níbi tí ẹjọ́ yẹn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, right? Wọ́n wá gbé lọ sí ibòmíì. Bọ̀ǹgbà tí Dàúsà débẹ̀, Dàúsà ní, "Ah, ah, a ti ń ṣẹjọ́ bọ̀ níbì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀." Wọn kò kà wọ́n, wọ́n ti gbé petition fún ẹ, wàá dáhùn sí petition. Lọ́mọ bá rojọ́. Nígbà tọ́mọ wá rojọ́, lọ́ba ní, ṣé o ní witness? Ó lẹ́lẹ́rìí? Ó lóun lẹ́lẹ́rìí, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, gbogbo èèyàn wà ń bẹ̀. Ó dáa, tó bá ti ń bọ̀ ní ọ̀la, kó gbogbo àwọn ẹlẹ́rìí rẹ̀ dání. Wọ́n bá kó ẹlẹ́rìí dání, àdúrà bá lọ, màmá bá lọ, Jòsí bá mú ìyá Lọ́ládé wá. Mi ìmọ̀ kan tó jẹ́ kí Jòsí tún mú ìyá Lọ́ládé lọ, tó bá ń ṣe orí tó fẹ́ takò wọn. Jòsí bá mú ìyá Lọ́ládé wá, mo tún mọ ẹnì kẹrin ṣá, King White lọ, wọ́n ṣàpọ̀tán lọ. To cut the long story short, because wọ́n ti ready, wọ́n ti gbọ́, àti gbọ́ bọ́tìn wípé wọ́n fẹ́ make sure pé wọ́n tì wọ́n mọ́lé, wọ́n lè count scores ni pé sẹ́ wọ́n máa wà látìmọ́lé. She gave 1.5 million from a reliable source. Now gbà tán débẹ̀, bàbá bá kọ́ ẹjọ́ kalẹ̀ pé àní ọmọ yìí gbéyọ̀ sí ọmọ mi ní àyà ni. Ọmọ bá ní, "Ah, èwo ni wèrè gan? Ṣé mi ìpè yín nígbà tó ọmọ kú ni?"
Àṣégbà tí ọmọ yẹn kú, bàbá ń ṣe fàájì ní beer parlour gidi gan. Bàbá was actually celebrating. Inú bàbá ń dùn, bàbá ti mọ̀ kọ́ tó ń ṣẹlẹ̀. Bàbá ò dẹ̀ sọ fún màmá. Bàbá wa pretend bíi pé òun náà ẹ̀ṣẹ̀ ń gbọ́ bí màmá ṣe ń gbọ́ ni. Bàbá ń mu ọtí, ojú ọtí ni bàbá fi débi tí bàbá dé ń jọ yẹn, tó ní kí wọ́n máa palẹ̀ mọ́, tó ní ó ti àyà ṣé àyà àbí àyà tàbí kíní kò ń ṣàyà tìrì yàn àyà kí wọ́n ní ó ti gbogbo wọn dànù pé ṣẹ́yìn lẹ́bàá mi bí ọmọ mi, tó sọ pé kí ó ní ambulance kó gbá màmá dànù, tó ti màmá dànù nínú mọ́tò now. Ìyẹn ní abọ́ lòun gbé sí yọ̀ tóun gbé sí pé ẹ búrò òun àbẹ́ẹ̀gbọ́n òun ló tiẹ̀ ló kú, pé òun ò dẹ̀ fẹ́ kó wú nígbà tóun ò tí rẹ̀ anybody tó dé. Òun call the you were aware. To cut the long story short, bí bàbá ṣe wá ń rojọ́ òṣì ni ọmọ ẹni bọ̀bọ́ ẹ̀ wá pé, "Ah, ẹ ya wèrè ni, ẹ tiẹ̀ ń sọ, ẹ tiẹ̀ ń sọ. Ṣé ẹ lọ sí station láti jọ ìjọ yìí? Ìgbà tá à ń lọ tààrà kọ́lẹ̀ délẹ̀ kí òkú mọ́lẹ̀ station ò la wà? Ṣèbí ẹni a lo 3 hours ní station? Níbo lẹ ti lo 3 hours? Kò síbi kankan tá ti bẹ́ẹ̀ ṣe kí òkú mọ́lẹ̀ báyìí. Tààrà ni lẹ ti ń pe baálẹ̀, ẹ tún lọ yọjú sí baálẹ̀ ní baálẹ̀ sọ pé rárá, káwọn má gbókùú wá. A ní ẹ rántí pé bàbá sọ pé òun pé a sọ pé kí bàbá sọ police station, bàbá ò ní police station. My question now is, why do you have to lie? Why all these are in plan? Tó bá ṣe pé o mọ̀ nípa ikú tó pa ọmọ ẹ̀, why? Báwo ló ṣe rò ó? Báwo ló ṣe ṣe débẹ̀? Now bọ̀bọ́ yẹn ṣàfàjà. There are some things that they say that we should not be talking about, that we should not say anything about for now, but máa sọ nǹkan tó yẹ ká sọ. So ní àwọn yẹn bá sọ pé, ah, wá, wọ́n ní bàbá bá ń làágùn, ní bàbá bá ń làágùn wá, ta ni ẹni gangan tí ó bọ́ ọmọ jà? Wọ́n ní Prime Boy. Ta ló kọ́ ọmọ lọ́rùn? Ẹ̀wọ̀n tètè sọ̀rọ̀ tó kọ́ ọmọ. Ta la lábẹ́rẹ́? Gbogbo wọn la fẹ́ rí níbí báyìí. Bí bàbá ṣe wá sọ pé bí yẹn ṣe wá ń rojọ́, bí ògùn ṣe bu bàbá, bàbá bá ṣubú, bàbá bá dòǹdì mọ́lẹ̀, gíláàsì bá jábọ́. Bàbá bá ń bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi tì wọ́n mọ́lẹ̀, ẹ bá mi tì wọ́n mọ́lẹ̀. Ah, tì wọ́n mọ́lẹ̀ bíi ti báwo? Kí ni wọ́n ṣe? Ẹ ṣáà bá òun tì wọ́n mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó gbọ́dọ̀ lọ jíṣẹ́ fún Aries? Ó ti ṣiṣẹ́ jẹ́ 1.5 ti wọ iná, ó ti wọ omi. Ẹ bá mi tì wọ́n mọ́lẹ̀. Bàbá bí yẹn ṣe bí màmá ṣe ni ó yá wèrè gan ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèèrè lọ́wọ́ bàbá wípé, ah, báwo ló ṣe kán bàbá? Bá wọn ní màmá bá fẹ́ nà bàbá onítòótọ́ o, bàbá bá fẹ́ nà bàbá. King White ṣàgbà bàbá lẹ̀ lọ́wọ́ màmá pé máì tí ì pa, jẹ́ ká sún ọjọ́ ọkọ ẹ̀ síwájú. Ní bàbá ní ẹ gbọ́, báwo lọ́rùn ṣe kán? Bàbá náwó sí ìyá Lọ́ládé yìí náà sọ wípé òun mọ bọ́rùn ṣe kán ni. Ah, mo máa ní interest sọ̀rọ̀ ẹ̀rọ yìí dùn bẹ́ẹ̀ ṣé pé tún kò kún lọ́rùn pictures dà gbogbo ẹ̀dà ni ògùn bá ṣàǹgbò bàbá, bàbá bá ṣàjókòó sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ láyé, bàbá bá ṣàbàjẹ́. Ìyá Lọ́ládé bá ṣàfẹ́ dá sọ̀rọ̀ náà, bá ní, "Get out of the place. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ṣe bí ṣáìṣì kìíní ẹ?" Ìyá Lọ́ládé bá ṣàtúntà kà sí ìyá Mohbad pé a rí o. Ẹnu yẹn la tú àbó tún sọ pé ìyá Mohbad á rí. Wọ́n ṣàlè gbogbo wọn lọ́lọ́ wá pé next they want to see every one of them. Má nìyẹn ní òun ní interest sí pé a ní kí ló dé tí gbogbo ayé ṣe ń bẹ̀ tó fi lọ sòkú? Wáì tó fi ń ti beer parlour bọ̀ tó lọ sìn òkú? Kí ló ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀ ń bẹ̀, ìyàwó ọmọ ń bẹ̀, everybody ń bẹ̀. Wáì tó fi lọ sòkú? Now this guy ó sọ pé, ah, ṣé ẹ̀ta ló fún ẹ ní permission tó? Ah, àwọn ní àdúrà ni òun lòun lọ gbéyọ̀ wá. Kò ń ṣe pé ìyẹn gbéyọ̀ wá bí ó lọ ra yọ̀, iyọ̀ tó wà nínú ilé táwọn bù sábọ́, òun lòun gbé sí láyà o. Àdúrà ló lọ buyọ̀ wá, ló lọ gbéyọ̀ wá, kíní ló gbé síbẹ̀, and with the permission of the wife, you understand? So they said they're gonna see everybody, everybody should come over. So if that guy, lady is saying that tó bá ń ṣe rádaràda, ta ló ń send the request? Ah, commissioner kíní kan máa gbé yín padà, kò síbi tí máa gbé yín sí.
Ah, no, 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 no. Commissioner yẹn olórí burúkú ni ẹ. Òun ló wá lọ́jọ́ ìtọ́fẹ́ wá fún wa lépè. Ẹ má gbé wa, olórí ibú ni ẹ má.
Ẹ wá sókè.
O ṣé MFM ti parí kínní ni àwọn tá à ń record lọ́wọ́
No, wọ́n sorry, sorry.
Okay, okay, No, ti tó. Now, to cut the long story short, wọ́n ṣáà ní pé àwọn ní interest sí ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí dàbí pé ó ní arìnrìn àti Prime Boy yìí o, àti nọ́ọ̀sì alábẹ́rẹ́ o, àti gbogbo wọn o, gbogbo àwọn tó bá ṣe, àti kọ́rùn kọ́rùn o. Ó dàbí pé ibi tá à ń bá lọ ìgan, pásítọ̀ tó fi anointing sí ọrùn, pásítọ̀ máa yọjú o. Tí ìyá Lọ́ládé sọ pé ó fi anointing sí ọrùn, pásítọ̀ máa yọjú o. That is how it is. Bàbá ṣáà sọ pé òun fẹ́ kọ́ ti àdúrà àti dàósà kan ṣàánú òun kọ́ ti mọ́lé. Àwọn yẹn bá béèrè pé àwọn ò tí ì rí point táwọn fẹ́ fi ta àwọn pípé mọ́lé.
Àwọn ẹni àwọn tó nù ẹ lọ́mọ, nọ́ọ̀sì tó gúnyàn lábẹ́rẹ́, èyí tó lọ pé nọ́ọ̀sì, o ò mú wọn wá. You did not make mention of them. O ò dárúkọ wọn rárá rárá, and you are saying we should lock your son. Nǹkan ṣẹ̀ṣẹ̀ kú ká tún tì kan mọ́lé. What kind of father are you? Bó tútù ṣe mú bàbá kúrò ńbẹ̀ nìyẹn o. Àbọ̀ mi rèé o. Bàbá fún ara ẹ̀ fọwọ́ ara ẹ̀ dig o. Ẹjọ́ ti wà níbi tí ẹjọ́ wà o, but wọ́n push ẹ̀, push ẹ̀, push ẹ̀. Ẹni tó tútù ní interest sí báyìí, tútù ní interest sí, wọ́n ti wọ́n ní.
Mama, Madam Aries, ṣó ti níbi tó wá, that is acceptance. So kí wọ́n ló wá ṣẹlẹ̀? Ṣé ló ń tiẹ̀ ni àbí kí ló ti ń porúkọ ẹ̀, Lady Harris, tí ò mọ̀ ẹni tí ò mọ̀ kan tó ṣẹlẹ̀, tí ò mọ̀ wọn kan, ṣé òun ló wá ń tiẹ̀ ń pé wọ́n pọ̀ ọmọ ẹ̀ ní ṣáwọn àbẹ̀ ṣáwọn àbẹ̀ bó ó ṣe wá jẹ́ ìwọ nìkan, ìwọ nìkan láàrin gbogbo family of 50 nìkan ló sọ wípé wọ́n pa Mohbad?
Yes, he bought the coffin.
Ó ṣe jẹ́ ìwọ nìkan? Okay, o ti lọ sí another police station. Let's see nǹkan tó máa bá bọ̀ ńbẹ̀. Mo fẹ́ rí nǹkan tó máa bá bọ̀ nínú ibi tó lọ sí yẹn. I want to see the outcome. All right, ọmọ mi, you can go ahead.
You know, what happened was that when it happened at the hospital, first of all, they called him. He was called and he said they should take the body home, that he'll be meeting them there. He was actually at the house before them, but he waited at the bus stop. Now, he was the one that broke the news to Mama Mohbad. She didn't even know. Then, when they took the body into the house, they couldn't take the body upstairs because of the way it is when someone has passed on, you can't lift it anymore. They left it there. He came in. He just walked. They were even showing him that's the body. He just walked past the body and went upstairs. When he came down, guess what? He was asking if he owned the house. Where is his phone? They should go and collect his phone from his wife. They should do this. He was just giving instructions. People now say, "Ah, is this what you're supposed to be saying?" The next thing he arranged and said they should start heading to Ikorodu. They didn't go to any police station. They go to the general, they went straight to general hospital. He paid, he arranged the coffin and everything. He just said Darosha should transfer the money to them. And what were his people saying? They were saying Darosha went to buy small size coffin. No, he was the one that did everything. All he did was told to tell Darosha, send them the money. The dressing, I even wanted to know if they put cotton wool in his nose. They said no, nothing. This one that they said they put cotton wool, they didn't do anything like that. Do you know that he now said they should, he paid and said he left. On the way, he got a call from the valet that don't bring that body here this night too. So, which means he had arranged before he even left his house. See this man? God do not forgive Josie, honestly. So everything, they were just taking instructions from him. And instead of him to respect himself, he still went and reported that they put salt on him. Meanwhile, the main people, and that's why that guy in Lagos, in the, is it area two, what do they call him? He said everybody should come. He ordered for them to bring everybody there. What kind of nonsense? Because they didn't know this part. And you people are there thinking they will go and lock up. I don't know what Aries wants to gain from this nonsense she's doing. I don't know what she wants to gain. Because these people have been respecting this man, they're just keeping quiet. You now said you wanted them to lock up Adura. The good thing that they said the surprise on his face was when he saw Mama Mohbad with them. He wasn't expecting
These police people, they will still drive all of them away. They will drive all of them away. That these people are just rubbish, nonsense family.
Yes.
Very, very soon they will drive all of them away. That what is going on here?
No. When they now No, see, Bolibi, when they explained everything, the boss there was so disappointed with Joseph Aloba.
What is all this nonsense?
They said he was.
I said,
They said he was choked.
He was shocked, yes. He said, "What? And you are now saying they should even lock up this one?" He said, "Lock up what? What are you saying?" They said the man said, "Are you all right?" Oh, shocked, we can shady. They said he said it in Yoruba. Are you sure it's not AD?
Imagine.
That are you sure you're all right? Your son?
Imagine. Oh. Hey, Jesus.
Your son? They said the man told him you lost your first son.
Kí ni gbogbo eléyìí?
You now want to lock up your second son. Are you all right? They said that was when his wife said, "No way."
Oh my God.
What did he do? You told them to take the body home. They took the body home. They put the salt on him, and it's because from experience, that's what they do culturally. And you came.
There is no law that says that you cannot put salt on somebody.
It's not criminal.
They have been doing it before I was born.
That thing is not criminal.
And it will still continue.
That is not criminal. Then that was when they now told the guy that he was in a hurry to bury.
They don't arrest anybody for that.
The man now said, "Ah, are you Muslims?" He said no. He said, even if you are Muslims, you need to find out what happened. You went to her. He now said, okay. And Iyalolade was there. Oh. Guess what? She was there. So now with all these things, thinking when he comes there, Akpa Ijabo, they say when they came out, they didn't even see him again because it wasn't what he expected.
They ran away.
Á lọ.
He disappeared.
Ìfèrègè.
Kia, he disappeared. They didn't see him again.
This evening, you are,
Ìyẹ́
Ṣe bàbá Mohbad sá lọ, bàbá Mohbad sá kúrò ńbẹ̀.
Ẹ wọ́n rí wọ́n sẹ̀.
Baba,
Okay,
Wọ́n nígbà
Baba,
Ìyá
when they came out, they said they didn't see him again.
Baba, Baba Mohbad, Baba Mohbad have took the evidence.
all their plan,
Baba Mohbad carried the evidence
all their
Aries wọ́n sọ pé, ah, bàbá fàájà.
from.
Ẹ ẹ.
Bàbá.